Aláròye máa wí o.
Ìbò 2027, èyí lohun tí ẹgbẹ́ òṣèlú alátakò lè ṣe láti gbàjọba lọ́wọ́ APC SDP. Ní báyìí, àwọn olóyè ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ti sọ wípé àfi kí àwọn ọmọ ẹgbẹ́ àwọn àtàwọn tí ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo lórílẹ̀‐èdè yìí ó fọwọ́sowọ́pọ̀ nìkan ni wọ́n fi lè gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà. Lásìkò ìpàdé pàtàkì kan tó wáyé láàrin àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ náà kan tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 10 oṣù kẹta ọdún yìí ni wọ́n ti sọ̀rọ̀ náà di mímọ̀. Wọ́n ní àwọn ṣetán láti sa ipá àwọn láti rí i wípé ẹgbẹ́ SDP wà nípò pàtàkì lásìkò ìbò ọdún 2027, táwọn sì máa gbàjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́ ẹgbẹ́ tó ń ṣe àkóso rẹ̀ lọ́wọ́. Fẹ́mi Ọláníyì, tí í ṣe ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ náà tóun náà wà lórí ìjókòó lásìkò ìpàdé ẹgbẹ́ wọn ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alága ẹgbẹ́ náà gbogbo láwọn ìpínlẹ̀ lórílẹ̀-èdè yìí, tún jẹ́ ọ̀nà kan gbòógì tí ẹgbẹ́ SDP ṣe máa tayọ nínú ohun gbogbo lásìkò ìbò ọdún 2027. Bákan náà làwọn alága ẹgbẹ́ náà gbogbo láwọn ìpínlẹ̀ orílẹ̀-èdè yìí fẹnukò láàrin ara wọn pé àwọn náà ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olóyè ẹgbẹ́ yìí gbogbo báyìí kí ẹgbẹ́ náà lè tètè dé ilẹ̀ ìlérí rẹ̀. Wọ́n wá gbóṣùbà fún alága gbogboògbò ẹgbẹ́ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Sadiq láti ìpínlẹ̀ Gombe, fún iṣẹ́ takuntakun tó ń ṣe kí ẹgbẹ́ náà lè gòkè àgbà. Bákan náà ni wọ́n dúpẹ́ gidi lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe fún ipa pàtàkì tí àwọn náà ń kó nípa ọ̀rọ̀ ẹgbẹ́ náà báyìí. Òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP, Adéwálé Adébáyọ̀, wàá rọ àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn tó máa dìbò, wípé kí wọ́n nígbàgbọ́ pé nǹkan máa dáa láìpẹ́ ọjọ́ àti pé kí wọ́n ṣetán láti rí i dájú wípé wọn kò jí ìbò wọn kó lásìkò ìbò ọdún 2027. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.